Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo, a dúpẹ́ fún ìpè tó ń pè wá lákòókò yìí. Gbogbo àwọn tó ń pè sí ìjọba rẹ, a dúpẹ́ pé wọn ó jẹ́ ìpè rẹ. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo tí ẹ̀ ń pè wá sí láti ṣe wá ní rere. A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run wa. A tún tẹ̀síwájú lónìí nípa ìpè Olúwa. Mo gbàdúrà wípé gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, wọn ó jẹ́ ìpè rẹ lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́, yóò fi òye yé wọn ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo àti ìdájọ́, àti ohun gbogbo tí ẹ ti pèsè sílẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ nípasẹ̀ Jésù Kristi. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, a tún tẹ̀síwájú nípa kíkéde ìjọba Ọlọ́run. A ó rí i pé a ti bá wa sọ̀rọ̀ lórí ìpè Olúwa sí ìsọdọ̀tun. A tún bá wa sọ̀rọ̀ lónìí nípa ìpè Olúwa sí pàṣípààrọ̀. Nínú ìrere ti Matthew orí 11 ẹsẹ̀ 28, Olúwa wípé, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Èyí jẹ́ ìlérí Ọlọ́run, èyí jẹ́ ìfẹ́ Ọlọ́run, èyí jẹ́ ìpè Ọlọ́run fún gbogbo ènìyàn, àti ọmọdé àti àgbà, àti olówó àti tálákà, gbogbo ẹlẹ́sìn tó wà láyé, gbogbo ẹlẹ́sìn tó wà nínú ayé yìí. Ọlọ́run ń fìpè síta yìí pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Pàṣípààrọ̀, ìpè Olúwa sí pàṣípààrọ̀. Olúwa mọ̀ yìí pé a ti bí wa sínú ẹ̀ṣẹ̀. Olúwa mọ̀ yìí pé ẹ̀ṣẹ̀ ti kó àkóbá sínú ayé okúlúkúlùkù. Olúwa mọ̀ yìí pé ẹ̀ṣẹ̀ ló ń dá ayé láàmú. Olúwa mọ̀ yìí pé èṣù àti àwọn ẹ̀mí òkùnkùn ló ń dá ayé láàmú, toró bínú wá sí ayé yìí. Bẹ́ẹ̀ la ṣe sọ fún wa wípé ègbé ni fún ayé àti fún òkun, torí èṣù sọ̀kalẹ̀ wá ní ìbínú ńlá. Olúwa mọ̀ gbogbo nǹkan wọ̀nyí ló fi sọ pé ẹ wá sọ́dọ̀ mi. Ìpè fún pàṣípààrọ̀. Kí ni ìtumọ̀ pàṣípààrọ̀ yìí? Nígbà tí ẹnìkan bá fẹ́ rìnrìn àjò kúrò ní orílẹ̀-èdè rẹ̀ lọ sí orílẹ̀-èdè mìíràn, ó ní láti pààrọ̀ owó orílẹ̀-èdè rẹ̀ sí owó orílẹ̀-èdè tó ń lọ yẹn, nítorí pé owó orílẹ̀-èdè tó ń lọ yẹn ó yàtọ̀ fún èyí tí wọ́n ná, èyí tó ná ní orílẹ̀-èdè rẹ̀. Bákan náà ni ohun tá à ń pè ní pàṣípààrọ̀ ni pé wọ́n á pààrọ̀ owó ti orílẹ̀-èdè rẹ̀ sí ti orílẹ̀-èdè mìíràn kó lè bá a máa rówó ná. Á pààrọ̀ owó yẹn là ń pè ní pàṣípààrọ̀. Yẹn ni pé kó lè bá a máa rí owó ná ní orílẹ̀-èdè tó ń lọ yẹn. Ohun kan náà ni Olúwa Jésù Kristi olówá ṣe fún wa. Ó pè wá sí pàṣípààrọ̀. Yẹn ni pé kí ó lè gba aṣọ èérí, aṣọ ẹ̀ṣẹ̀ tó wà lọ́rùn wa, kó sì fún wa ní aṣọ mímọ́, kó fún wa ní aṣọ òdodo, kó lè gba aṣọ àìṣòdodo tó wà lọ́rùn wa, kó lè fún wa ní aṣọ òdodo tirẹ̀, torí òun ni òdodo wa. Ó ń pè wá sí pàṣípààrọ̀ lónìí. Ó ń pè ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí sí pàṣípààrọ̀. Nígbà tó bá mọ ìtumọ̀ ìpè Olúwa pé ó ń pè ọ́ sí ìsọdọ̀tun, ó sì ń pè ọ́ sí pàṣípààrọ̀ pé kó lè pààrọ̀ nǹkan fún ẹ. Ìyẹn ni pé kì í ṣe pé fẹ́ gba tọwọ́ rẹ kó kàn jalè. Èṣù ló wá sí ayé láti jalè, ṣùgbọ́n òun wá láti fún wa ní ìyè, kó sì fún wa ní ọ̀pọ̀lọpọ̀. Ìyẹn ni pé ìyè àìnípẹ̀kun, ìyè àìnípẹ̀kun, pàṣípààrọ̀ láti fi ìyè rọ́pò ikú fún wa. Ìdí tó fi ń pè ọ́ nìyí. Gbogbo àwọn tó bá jẹ́ ìpè Olúwa, wọ́n mọ òtítọ́ yìí pé ó ti ṣe pàṣípààrọ̀ fún wọn. Gbogbo àwọn tó ti jẹ́ ìpè Olúwa, ó sì ṣe pàṣípààrọ̀, ó fi ìyè rọ́pò ikú fún wa, kó lè mú ìdálẹ́bi kúrò nínú ọkàn rẹ. Á fi ìdáláre rọ́pò ìdálẹ́bi, kó lè gba ikú.
tí ẹ̀ṣẹ̀ mú wá sínú ayé rẹ, kó lè fún ọ ní ìyè àìnípẹ̀kun, kó lè fún ọ ní ìyè ayérayé. Bàbá àtìyá wa fún wa ní ìyè, ṣùgbọ́n ìyè yẹn ò lọ títí. Ìyè yẹn ní àyàfi nínú, nítorí pé ènìyàn ni wá. Ọjọ́ wa ó lè pọ́gọ́rùn-ún, ìyè fọ́gọ́rùn-ún ọdún, ìyè fúngbà ọdún ó kúrú lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó fẹ́ ṣe pàṣípààrọ̀ ìyè ayérayé pẹ̀lú wa. Àwọn tó bá ti jẹ́ ìpè rẹ̀, wọ́n mọ èyí. Kó lè gba ègún tó wà lórí rẹ̀, ègún òfin, ègún ìdílé, ègún àwọn èèyàn búburú tí a gbélé ẹ lórí tó wà nínú ayé rẹ, kó lè fún ọ ní ìbùkún, torí Kristi ló wá rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Ète tó fi ń pè ẹ́ nìyí, ìdí tó fi ń pè ẹ́ nìyí, ó ń pè ọ́ nípa ìwàásù yìí kó lè gba ìbànújẹ́ rẹ, ìkáàánú rẹ, ìkorò ọkàn, àìbalẹ̀ ọkàn, kó sì lè fún ọ ní ayọ̀ àti ìdùnnú, kó lè fún ọ ní ayọ̀ àti ìdùnnú. Torí pé ó sọ ìwé mọ́dàn wípé ó ní lóòótọ́ ó ti kó ìbànújẹ́ wa lọ, ìbànújẹ́ rẹ, wàhálà rẹ, ìṣòro rẹ láti kó o lọ. Ète tó fi ń pè ẹ́ nìyí, kó lè gba ìsinmi tó wà lọ́kàn rẹ, kó o lè ní ìsinmi ayérayé, kó o lè ní ìsinmi, kó o lè ní ìsinmi kúrò nínú làhálà ayé yìí. Nígbà tó bá fi ayé sílẹ̀, yóò fún ọ ní ìsinmi ayérayé, torí a ti kọ pé ó ní mo gbọ́ nǹkan, ó sọ pé kọ̀wé rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀mí wí, ìbùkún ni fún àwọn tó sùn nínú Olúwa, torí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn, wọn ó sì ní ìsinmi ayérayé, wọn ó sinmi kúrò nínú làálàá. Gbà tó bá fàyè yìí sílẹ̀, níbo ló ti fẹ́ sinmi fún ayérayé? Olúwa ń pè ẹ́ nípa ìwàásù yìí. Olúwa ń pè ẹ́, Jésù ń pè ẹ́ pé kó o jẹ́ ìpè Olúwa. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Nítorí ìdí èyí ni ó ṣe ń pè ọ́ kí ó lè wá sọ́dọ̀ òun. Òun ó fún ọ ní ìsinmi ọkàn. Gbogbo àìbalẹ̀ ọkàn èyí tó ń dà ẹ́ láàmú yóò pòórá. Òun ó sì fún ọ ní àlàáfíà. Ó ní àlàáfíà mo fi fún yín, kì í ṣe bí ayé ti fi fún ni. Ayé ò lálàáfíà lọ́wọ́, ayé kò ní àlàáfíà lọ́wọ́ tó lè fún ẹ. Kò sí nǹkan ayé tó lè ní. Bó o bá ṣe kó nǹkan ayé jọ tó lò ní lálàáfíà, ẹ̀rù ó máa bà ẹ́ lọ́sàn-án àti lóru. Bó o bá ṣe ní nǹkan ayé tó ní àlàáfíà ó máa jìnnà sí. Jésù wá dáhùn wípé èmi ò fún ọ ní àlàáfíà, kì í ṣe báyé ṣe fi fún ni. Èmi ò fún ọ ní ayọ̀, kì í ṣe báyé ṣe fi fún ni. Èmi ò fún ọ ní àlàáfíà, kì í ṣe báyé ṣe fi fún ni. Nígbà tó bá ṣẹ̀ sílé tó kọ́, ayọ̀ yẹn á wà fúngbà díẹ̀. Nígbà tó bá ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, ayọ̀ yẹn á wà fúngbà díẹ̀. Ìwọ náà ó kàn ṣàkíyèsí pé ìbànújẹ́ tún dìde ni. Jésù wá ń sọ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wúwo lé lórí. Ìpè Olúwa jẹ́ ìpè tó gba kánjúkánjú tí o ò gbọ́dọ̀ fi falẹ̀, tó o ní láti dáhùn sí kíákíá. Ìpè Olúwa jẹ́ ìpè tó ní ìbùkún fún ayé rẹ nínú ayé yìí àti ayé tó ń bọ̀. Ìpè Olúwa, o ní láti dáhùn sí kíákíá. Ìpè Olúwa kò ṣeé ṣàìgbọràn sí. Má ṣe jẹ́ kí ohunkóhun kó mú ọ kó ṣàìgbọràn sí ìpè Olúwa, toró nídìí tí Ọlọ́run fi rán wá sí ayé láti gbà wá là, láti gba gbogbo ẹlẹ́ṣẹ̀ là. Ó ní ẹ kọjú sí mi ká sì gbà yín là, gbogbo òpin ayé. Ó túmọ̀ sí pé ìgbàlà Olúwa wà fún gbogbo ènìyàn. Ọlọ́run ò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé, bí kò ṣe pé gbogbo èèyàn kó wá sí ìrònú pìwàdà. Olúwa fẹ́ fi ìyè pààrọ̀ ikú fún ẹ. Ó ní ikú lè rí ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá, ikú lè rí rẹ̀.
Róòmù orí 6 ẹsẹ̀ 23 wá sọ fún wa pé ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀bùn ọ̀fẹ́ ní ìyè tí kò nípẹ̀kun nínú Jésù Kristi Olúwa wa. Ìdí nìyí tó fi ń pè ẹ́, ìdí nìyí tó fi ń pè ọ́ lọ́sàn-án àti lóru nípa ìwàásù ìrere èyí tó ń gbọ́ lórí rédíò, èyí tó ń gbọ́ lórí móhùnmáwòrán, èyí tó ń gbọ́ nípa ìwé tí à ń fún ẹ, èyí tó ń gbọ́ nípa Bíbélì tó ń kà, èyí tó ń gbọ́ látẹ̀nà àwọn oníwàásù, èyí tó ń gbọ́ nígbà gbogbo. Ojú wa ń pè ẹ́ lénìí. Jésù wípé ẹ wá sọ́dọ̀ mi. Olúwa pé máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ronú pé ṣé mo sì lè lọ ọ̀dọ̀ Jésù báyìí pẹ̀lú gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tí mo ti hù? Ohun tó ń sọ náà nìyẹn, máa bọ̀ pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ tá a gbélé ẹ lórí, pẹ̀lú gbogbo ìdálẹ́bi tó wà lọ́kàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá, pẹ̀lú gbogbo ọ̀nà tó ti rìn, tí ẹ̀rí ọkàn rẹ gan sọ fún ẹ pé àà ń tó ṣe ìtì burú púpọ̀ jù. Ó ní máa bọ̀, ẹ máa wá, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. Ó túmọ̀ sí pé ìwọ kọ́ ló di ẹrù yẹn lé ara rẹ lórí. Ó túmọ̀ sí pé ìwọ kọ́ ló dì lé ara rẹ lórí, ẹnìkan ló dì lé ẹ lórí. Àjogún ẹ̀ṣẹ̀, àjogún ikú. Ó lè sọ pé wọ́n ló dá ikú sílẹ̀ fúnra ara rẹ. Látọ̀dọ̀ Ádámù láti jogún ikú, látọ̀dọ̀ Ádámù láti jogún ẹ̀ṣẹ̀. Adìlé ẹ lórí, adìlé gbogbo èèyàn lórí, gbogbo alábí sínú ẹ̀ṣẹ̀. Jésù wá dáhùn wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. Nítorí pé adìlé ẹ lórí, Jésù wá dáhùn pé máa gbé ẹrù ẹ̀ṣẹ̀ yẹn bọ̀, máa gbẹ́rù ìfòòró yẹn bọ̀, máa gbẹ́rù ìbànújẹ́ yẹn bọ̀, máa gbẹ́rù àìsàn yẹn bọ̀, máa bẹ́rù àrùn yẹn bọ̀. Gbogbo àrùn tá a dìlé ẹ lórí, èyí tó jogún àti èyí tó jẹ́ pé o dá síra rẹ lọ́rùn nípa ìjẹkújẹ tàbí ìmukúmu, àìsàn tó jogún látọ̀dọ̀ òbí, àìsàn tó jogún látọ̀dọ̀ bàbá. Àwọn kan wà, ọmọ àti ẹ̀gbọ́n nípa ọmọ tí a bí tí wọ́n tẹ̀sẹ̀ tán rí i pé ó ní éèdì, ọmọ kékeré, nítorí pé bàbá àti ìyá, nítorí pé bàbá yẹn tàbí ìyá ló ní éèdì, ó wọnú ẹ̀jẹ̀ ọmọ yẹn. Ọmọ yẹn kọ́ ló dá wàhálà síra rẹ̀ lọ́rùn, ó jogún àìsàn yẹn ni. Gbogbo ohun tó jogún, gbọ́n tí ìwé mọ́ wí, gbogbo ohun tó jogún, ó ní a ti rà yín padà, kì í ṣe bí n tó dí bàjẹ́. Olúwa fẹ́ rà ẹ́ padà, Olúwa fẹ́ tún ẹ ṣe, ló ṣe ń pè é pé ẹ wá sọ́dọ̀ mi, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Gbọ́n tí ó wí, ó níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún látọ̀dọ̀ àwọn bàbá yín. Ìwà asán, ìwà ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ jogún àrùn, ọ̀pọ̀lọpọ̀ jogún àìsàn, gbogbo wa la jogún ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ jogún àrùn àti àìsàn, ọ̀pọ̀lọpọ̀ jogún ègún. Torí pé ńgbà tí Jóábù dẹ́ṣẹ̀, ó pa ẹni tí ò yẹ kó pa. Dáfídì wá ṣe ó wá gégùn lé lórí pé ilé Jóábù, ẹni tó ń tẹ ọ̀pá, ẹni tó ń tọrọ jẹ, ẹni tí ó máa kú léwe kò ní tán nílé Jóábù, torí pé ó ti pa aláìṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jogún ègún, ó wá ń bá a yí. Gbogbo àwọn kan tó jogún, ègún tó jogún, wàhálà tó jogún, ìbànújẹ́ tó jogún, ẹ̀ṣẹ̀ tó jogún, Jésù wá dà yín pé máa bọ̀, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, màá fẹ̀jẹ̀ mi ra ọ́ padà, bí kò sí ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi, ẹni tí a ti mọ̀ tẹ́lẹ̀ ní tòótọ́ ṣáájú ìpìlẹ̀ṣẹ̀ ayé, Ṣùgbọ́n tí a fi hàn nígbà ìkẹyìn nísinsìnyí nítorí yín, nítorí mi, nítorí rẹ ni Jésù ṣe wá sí ayé. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi fún wa kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Wàhálà tí a wá tí ọ̀pọ̀lọpọ̀ ní lónìí nìyí. Wọ́n gba ẹ̀sìn láàyè láti dí wọn lọ́wọ́ láti wá. Wọ́n gba orúkọ ẹ̀sìn láàyè láti dí wọn lọ́wọ́ láti wá. Wọ́n gba ipò ẹ̀sìn láàyè. Ṣùgbọ́n olùgbọ́rọ̀ yìí, mò ń rọ̀ ẹ́, mò ń sọ fún ẹ pé má gba ohunkóhun láàyè láti jẹ́ ìpè Olúwa. Wo àwọn kan tó ń là kọjá, wo àwọn kan tó ń ṣẹlẹ̀ nú ayé rẹ̀. Má wo ẹ̀sìn, gbójú kúrò lára ẹ̀sìn. Ẹ̀sìn máa fi ìyàn ṣẹ̀sín ni. Ẹ̀sìn tí ò bá gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kò lè gbà ọ́ lọ́wọ́ ikú ayérayé. Ẹ̀sìn tí ò gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kò lè gbà ọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ẹ̀sìn tí ò gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kò lè gbà ọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Ronú nípa èyí. Má gbé ẹ̀sìn rù. Ẹ̀sìn kọ́ là ń wàásù rẹ̀. À ń wàásù ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. À ń wàásù ìràpadà nípasẹ̀ Jésù Kristi. Òun ló wá sí ayé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó wá ń pè ọ́ lákòókò yìí pé máa bọ̀, èmi ò fún ọ ní ìsinmi. Àìbalẹ̀ ọkàn, ìbẹ̀rù tó wà lọ́kàn rẹ, ẹrù wo tó wà lórí rẹ, gbogbo ẹrù yẹn màá gbé e kúrò, màá fún ọ ní ìsinmi. Ìlérí Olúwa nìyí. Ó ti ṣèlérí. Ìpè Olúwa sí pàṣípààrọ̀. Bó o bá wá wá, kí ni ó ṣe? Ó lóun ó fún ọ ní ìsinmi. Ó lóun ó ṣe pàṣípààrọ̀. Ó lóun ó tún ayé rẹ ṣe. Gbogbo àwọn tó wá sọ́dọ̀ rẹ̀, gbogbo àwa tí a ti wá sọ́dọ̀ rẹ̀, a ní ìrírí yìí pé ní tòótọ́ ó fún wa ní ìsinmi, ó fún wa ní ìgbàlà, ó fún wa ní ìràpadà, ó fún wa ní ìwòsàn. Àwa tá a gbá ìsàn wá sọ́dọ̀ rẹ̀, ó wò wá sàn. Àwa tá a gbé ẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó gbẹ́rù ẹ̀ṣẹ̀ kúrò lórí wa. Ó gbà wá là, ó sọ wá dọ̀tun, ó sọ wá di mímọ́, ó fún wa ní àlàáfíà àti ìlera, ó fún wa ní ààbò àti ìpamọ́. Ẹ̀rí nìyí. À ń jẹ́rìí fún ẹ lónìí pé àwa tí a ti wá sọ́dọ̀ rẹ̀, a ní ìrírí, a sì ń jẹ́rìí fún ẹ pé nítòótọ́ olódodo ni Jésù. Nítòótọ́ ó fún wa ní ìsinmi. Nítòótọ́ ó fún wa ní ìgbàlà. Nítòótọ́ gẹ́gẹ́ bó ti ṣèlérí, ó múṣẹ fún wa. Bí wọn náà bá jẹ́ ìpè rẹ̀ lónìí, ohun kan náà ló máa ṣe fún ẹ. Bí wọn náà bá jẹ́ ìpè rẹ̀ lónìí, àwa ń jẹ́rìí fún ẹ báyìí. Àwa kì í sáńgẹ́lì, ènìyàn ni wá. Àwa náà jogún ẹ̀ṣẹ̀, a jogún àìsàn, ṣùgbọ́n Jésù gbà wá, ó rà wá padà, ó fún wa ní ìsinmi. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí, èmi ò fi ìsinmi fún yín. Jésù jó lóòótọ́. Jésù Kristi yìí kò tí ì yí padà. Ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayérayé. Ṣùgbọ́n kó tó di pé a gbàdúrà, ó ní láti mẹ́ni tó ń pè ẹ́. Òpè ni ló ń sọ láà. Tó o bá mẹ́ni tó ń pè ẹ́, o lè kọtí ọ̀gbọ́n yìí. Tó o bá mẹ́ni tó ń pè ẹ́, o lè kọtí ikún. Tó o bá mẹ́ni tó ń pè ẹ́, o lè ṣagídí. Tó o bá mẹ́ni tó ń pè ẹ́, o lè sa ìgbọràn. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, ẹni tó ń pè ẹ́, ó dàn wípé ẹ má ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀? Ó ní olùgbàlà wa. Olùgbàlà ló ń pè ẹ́. Ó wá gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó wá gbà wá kúrò lọ́wọ́ èṣù, ó wá gbà wá kúrò lọ́wọ́ gbogbo áńgẹ́lì Sátánì, ó wá gbà wá kúrò lọ́wọ́ gbogbo ẹ̀mí àìmọ́ tó ń dààmú ayé. Ìkejì, olùràpadà ni. Olùràpadà ló ń pè ọ́. Ó wá rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó wá rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ó wá rà wá padà kúrò lọ́wọ́ ọ̀tá, ó wá ra ọkàn wa padà kúrò lọ́wọ́ ìparun ayérayé. Ìkẹta, olùdáǹdè ni.
Ó wá dá wa nídè, ó wá tú wa sílẹ̀ kúrò níjọba òkùnkùn sí ìjọba ìmọ́lẹ̀. Olùdáǹdè ló ń pè ọ́. Ìkẹrin, olùwòsàn ló ń pè ọ́. Gbogbo àìsàn tó wà nú ayé rẹ, gbogbo àrùn tó wà nú ayé rẹ, yóò mú ọ lára dá. Olùwòsàn ó jẹgba 39 nítorí ìlera wa. A kó gbogbo àrùn wa lé lórí, ó kó àrùn wa lọ, ó ń ru àrùn wa, ó ń ru àrùn wa títí dàkókò yìí. Nítorí pé lọ́jọ́ àjínde, nígbà tí Jésù jíǹde kúrò nínú òkú, ó fi ojú àpá àtojú èso, ó fi hàn àwọn ọmọ ẹ̀yìn. Ó ní, "Ẹ wá ń bí." Dídímù, Tómásì, wá wò ó, wojú àpá èso, wojú àpá ọ̀kọ̀ ẹ̀gbẹ́, wojú àpá ẹgba tí a nà mí. Ó wà lára Jésù tí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ìdí nìyẹn tá a fi ń gbàwòsàn, ìdí nìyẹn tó fi mú wa lára dá. Bí wọn náà bá wá lónìí, àìsàn tó ń náwó sí yẹn tí ò tí ì lọ, àwọn oníṣègùn ń gbowó lọ́wọ́ rẹ, àwọn wòlíì èké ń tàn ọ́ jẹ, wá sọ́dọ̀ Jésù. Ó ní, "Ẹ wá sọ́dọ̀ mi, olùdáǹdè ni mí, màá gbà ẹ́ là. Olùràpadà ni mí, màá rà ẹ́ padà, màá fẹ̀jẹ̀ mi rà ẹ́ padà." Olùdáǹdè, olùràpadà, olùwòsàn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ta ló fẹ́ kó kó ẹ̀ṣẹ̀ rẹ lọ? Yóò bá ọ kó ẹ̀ṣẹ̀ rẹ lọ. Ọ̀dọ́ àgùntàn tí a pa fún wa nìyẹn. Ó ní, "Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Ní ọjọ́ tó bá ti gbàgbọ́, ẹ̀ṣẹ̀ rí akó lọ nìyẹn. Ó léyìí ní ẹ̀jẹ̀ mi, májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. A ó mẹ́ṣẹ̀ rẹ kúrò, a ó mú àìsàn rẹ kúrò, a ó mú bànújẹ́ rẹ kúrò. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó nìkan ṣoṣo ní ń pè ọ́, onílàjà kan ṣoṣo láàrin ènìyàn àti Ọlọ́run, ẹni tí ó mú ọ bá Ọlọ́run làjà, ẹni tí ó bẹ̀bẹ̀ fún ẹ níwájú Ọlọ́run, ẹni tí ó sì pẹ̀ fún ẹ níwájú Ọlọ́run, ẹni tí ó bọ rojọ́ rẹ. Ìyẹn ni pé a ní agbẹjọ́rò. Agbẹjọ́rò kan ṣoṣo ló ń pè ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá, gbogbo ìwà tó ti hù, yóò gba ẹjọ́ rẹ rò níwájú Bàbá. Agbẹjọ́rò ló ń pè ẹ́ pé kò ń bọ́ gbẹ́jọ́ rẹ rò. Ó lè ro ẹjọ́ rẹ kó o jàre. Ẹni tó ń pè ẹ́ nìyí, ọmọ Ọlọ́run alààyè ló ń pè ọ́. Jésù ni ọmọ Ọlọ́run yìí. Ọmọ Ọlọ́run alààyè ló ń pè ẹ́ pé màá mú ẹ lọ sọ́dọ̀ bàbá mi, màá mú ẹ bá Ọlọ́run làjà, màá bá ẹ parí ìjà tó ń bẹ láàrin ìwọ àti bàbá mi. Ọmọ Ọlọ́run ló ń pè ẹ́. Jẹ́ ìpè náà lónìí, ẹ wá sọ́dọ̀ mi. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wọlé lórí, ẹnu tó ń pè ẹ́ nìyẹn o. Ìdí tó fi ń pè ẹ́, mo ti sọ fún ẹ. Ẹnu tó ń pè ẹ́, mo ti sọ fún ẹ. Kí lè retí Olúwa lọ́wọ́ rẹ nísinsìnyí? Ó kú fún ẹ̀ṣẹ̀ wa, a fi rúbọ fún ẹ̀ṣẹ̀ wa, a fi ṣe arọ́pò wa. Ẹnìkan ṣoṣo náà tí ó kú fún ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú. Nítorí náà, kí ni ìrètí Ọlọ́run lọ́dọ̀ rẹ báyìí? Kí lọ́lọ́run ń retí pé kó o ṣe? Kí ló ń tí Ọlọ́run á ń retí lọ́dọ̀ rẹ báyìí lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí? Jẹ́ ká wo Máàkù orí 1 ẹsẹ̀ 15. Ìrètí Máàkù orí 1 ẹsẹ̀ 15, ó sì wí pé àkókò náà dé, má fi falẹ̀. Àkókò ìgbàlà rẹ nìyí, má fi falẹ̀, má dájọ́ sí i, má jẹ́ kórúkọ ẹ̀sìn kó dí ẹ lọ́wọ́, má jẹ́ kí iṣẹ́ ìsìn kó dí ẹ lọ́wọ́, má jẹ́ kí ipò rẹ nú ẹ̀sìn kó dí ẹ lọ́wọ́, má jẹ́ kónkón kó dí ẹ lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn, má gbà láàyè láti dí ẹ lọ́wọ́. Àkókò náà dé. Òní lọ́jọ́ ìgbàlà rẹ, òní lọ́jọ́ ìdáǹdè rẹ, òní lọ́jọ́ tó jẹ́ ìpè. Má fàyè gba ìgbàgbọ́, má fàyè gba àìgbọràn, má fàyè gba iyèméjì, má fàyè gba ìsí ọkàn lé sí ọ̀rọ̀ Ọlọ́run, má fàyè gba gidi ọkàn pé ntọ́lọ́wọ́ bá ṣe kó ṣe. Ẹnìkan tiẹ̀ dáhùn pé bọ́lọ́wọ́ bá sọ sọ́run àpáàdì, kó sọ sọ́run àpáàdì. Nígbà tó òun ó dẹ́ṣẹ̀ débi pé inú ó bí Ọlọ́run, òun ó wà á dẹ́ ló bá fẹ́ sọ báyìí, yóò wá sọ sẹ́yìn ọ̀run àpáàdì.
Àìlóye ló farú ọ̀rọ̀ báyẹn. Ìgbà téèyàn ò bá lóye ló máa ń sọ bẹ́ẹ̀. Nínú ayé pàápàá, nígbà tí wọ́n bá káwọn adigunjalè, tí wọ́n bá kó lọ síwájú adájọ́, adájọ́ á jókòó lórí òkè tó ga, àwọn ọlọ́pàá, àwọn sójà, wọ́n á wà níbẹ̀, àwọn tó yẹ pé wọ́n ti dúró yíká. Tó bá sọ pé tó pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí, ṣẹ̀ṣẹ̀ bá àti ṣẹ̀ṣẹ̀ báyìí, ìdájọ́ náà nìyí pé ká yẹgi fún ẹ. Ìdájọ́ náà nìyí pé kó o lọ sí ẹ̀wọ̀n fún 20 ọdún tàbí kó o lọ sí ẹ̀wọ̀n fún ọdún gbére. Court tó bá ti dájọ́ báyìí, àwọn ọlọ́pàá ti wà lẹ̀ tí wọ́n gbé e. Tó rò pé adájọ́ ni ó wàá mú tí ó máa mú lọ sẹ́wọ̀n? Kò sí tó jọ bẹ́ẹ̀. Ọlọ́run ló ní ìdájọ́ gbogbo àgbáyé. Yóò dájọ́ ọba, yóò dájọ́ ìjòyè, yóò dájọ́ olórí, yóò dájọ́ ẹlẹ́mù, yóò dájọ́ tálákà, yóò dájọ́ gbogbo ènìyàn, ṣùgbọ́n kò fẹ́ dá wa lẹ́jọ́. Ó ní Ọlọ́run ti pèsè ọ̀nà kan sílẹ̀, kò fẹ́ dá wa lẹ́jọ́ lójú ó mú ọ̀nà àbáyọ wá. Ẹ wá sọ́dọ̀ mi. Nítorí náà ó wá dà yìí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run kù sí dẹ́dẹ́. Ẹ ronú pìwàdà kí ẹ sì gba ìrere gbọ́. Ohun tọ́lọ́run retí pé kó o ṣe nìyí. Jésù ń pè ẹ́ lónìí, Olúwa ń pè ẹ́ lákòókò yìí pé kó o ronú pìwàdà. Ohun tọ́lọ́run retí pé kó o ṣe nìyẹn. Ìrònú pìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ yẹn, pé kí náà ń pè ní ronú padà? Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa, mi ò ní tẹ̀síwájú mọ́. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́, mo gba ìrere yìí gbọ́, mo gbàgbọ́ pé ó ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Ó dẹ̀ ronú padà pé Olúwa, mi ò tẹ̀síwájú nú ẹ̀ṣẹ̀ yìí mọ́. Mo pinnu nínú ọkàn mi, mi ò tẹ̀síwájú mọ́. Mo gbàgbọ́ lónìí, mo jẹ́ ìpè rẹ lónìí. Ó parí. Ohun tó Olúwa ń retí nìyẹn. Ohun tó Olúwa ń retí lọ́dọ̀ rẹ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ìdí tá a fi ń kéde ìrere yìí, má gba ohunkóhun láàyè láti di ẹ lọ́wọ́. Olúwa ń pè ẹ́ lónìí, jẹ́ ìpè Olúwa, jẹ́ ìpè Olúwa, torí pé ó màgbà tí kú lè dé, ó màgbà tó lè má fọ́, tó lè fàyè sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sùn tí ò jí mọ́. Wọ́n àṣàìsàn kan tó sùn. Àti ẹ̀gbọ́n nípa ẹnìkan, ó ti lé ìjọsìn dé, bó ṣe wá ń gbàdúrà, ó kúnlẹ̀, ó ń gbàdúrà. Àwọn ìyàwó wá ń jẹ pé tó ká jẹun ta ńgbà tí ilé ìjọsìn dé. Gbà tí wọ́n wá ń jẹ tán pé ọmọ lọ jí dádì wá. Gbà tí wọ́n lọ jí dádì, ó kún wọ́n ń gbàdúrà lọ́wọ́. Ọ̀dà fi hàn lẹ̀ náà. Ó fẹ́ gbàdúrà tán, ó fẹ́ gbàdúrà. Ìgbà tó yẹ̀wò, ó ti gán, ó ti tutù, ó ti lọ́n tiẹ̀. Ó ń gbàdúrà lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló sùn tí ò jí mọ́. Nítorí náà, kì í ṣe àìsàn accident nípa àyàn nìkan, kì í ṣàrùn nìkan nípa ènìyàn, kì í ṣàrùn nìkan ní gbẹ̀mí ènìyàn, oríṣiríṣi kan ní gbẹ̀mí ènìyàn. Àti ẹ̀gbọ́n nípa ọkùnrin kan, ó wa mọ́tò lọ bá park, ló bá gbórílé mọ́tò, ó gbórílé síárìn. Gbà tó gbórílé síárìn, àwọn èèyàn rò pé bọ́yá ó ń dúró dẹ nìkan ni. Gbà tá rí i pé àkókò mọ́ ti láti bí wákàtí 6, ọkàn gbórílé síárìn. Gbà tó yẹ̀wò báyìí, ó ti tutù, ó ti gan, ó ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní ikú lè gbàdé. Má fi falẹ̀. Jẹ́ ìpè yìí lónìí, jẹ́ ìpè Olúwa lónìí. Olúwa ń pè ẹ́, wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wélé lórí. Kí ni ìrètí Olúwa? Ronú pìwàdà kó o sì gba ìrere yìí gbọ́. Má jẹ́ kónkón kó sí ẹ lọ́kàn le. Má gba ìsìn láti sí ẹ lọ́kàn le. À ń kéde Jésù Kristi tó wá gbà wá kó lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ò ní dọ́run, ẹlẹ́ṣẹ̀ kan ò ní dọ́run, ẹlẹ́ṣẹ̀ kan ò ní dọ́run. Ẹni tó parọ́ lásán ò lè débẹ̀. Láìsí ìwà mímọ́, kò sẹ́ni tó máa rí Ọlọ́run. Tó o bá ṣe tán àti jẹ́ ìpè Olúwa, tẹ̀rí rẹ bá níbi tó wà yẹn, kó o gbàdúrà ìpẹ̀lú mi. Gbọ́wọ́ ló ka àyà rẹ̀, kó o sì gbàdúrà ìpẹ̀lú mi pé Olúwa, Mo gbọ́ ìpè rẹ lónìí, mo jẹ́ ìpè rẹ lónìí, mo wá sọ́dọ̀ rẹ lónìí. Dáríjì mi, Olúwa. Mo ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi. Mo gba Jésù olùgbàlà, olùdáǹdè, mo gbà ní Olúwa mi lónìí. Mo ṣílẹ̀kùn ọkàn mi fún Olúwa, wọlé sínú ọkàn mi. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀. Mo gba Jésù lólúwa àtùgbàlà mi lónìí yìí. Dáríjì mi, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́ kúrò ní gbogbo àṣìṣe mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Mo gbàgbọ́ pé o ti ṣe bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run mi, nítorí tí mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà mi. Àmín. Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Ní kété tó o ṣe bẹ́ẹ̀ tán, tẹ̀síwájú nínú ìgbàgbọ́. Máa jẹ́wọ́ ìgbàlà tí a fi fún ẹ. Máa jẹ́wọ́ Jésù Kristi pé ó ti gbà ẹ́ là. Máa jẹ́wọ́ pé Jésù ti gbà ẹ́ là, kó o sì darapọ̀ mọ́ ìjọ tó ń wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ títí. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó ń pe gbogbo ènìyàn lákòókò yìí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ wá nísinsìnyí, gbogbo nísinsìnyí kájọ sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá pọ́n bí òdòdó, yóò funfun bí àlárì. Olúwa, ohun tó ń pé gbogbo ènìyàn sí nìyí. Olúwa, àwa tá a jẹ́ ìpè rẹ, ò ti ṣe é fún wa. A sì ń jẹ́rìí fún àwọn ènìyàn pé ní tòótọ́ ó pè wá sí ìsinmi, ó ṣe pàṣípààrọ̀ fún wa, ó gba ìsan wa, ó fún wa ní ìlera, ó gba ìṣẹ́ wa, ó fún wa ní òdodo, ó gbà wá lọ́wọ́ ikú, ó gba ikú kúrò lọ́wọ́ wa, ó fún wa ní ìyè, ó gba ègún, ó fún wa ní ìbùkún. Mo gbàdúrà, Olúwa, pé bí a ṣe jẹ́rìí yìí, ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lẹ́nìí yóò ràn wọ́n lọ́wọ́ láti tẹ̀síwájú láti jẹ́ ìpè Olúwa, kí wọ́n má sì padà sẹ́yìn mọ́ láéláé lórúkọ Jésù. Gbogbo àwọn tó ti wá sọ́dọ̀ rẹ, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ wẹ̀ wọ́n mọ́. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ pàṣípààrọ̀ àìsàn wọn, àrùn wọn, èyí tí wọ́n jogún, ẹ ṣe pàṣípààrọ̀ báyìí lórúkọ Jésù. Ẹ dá wọn nídè, kẹ́ ẹ tú wọn sílẹ̀. Adúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.